Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo mọ̀ pé tán bá lọ wo ibi tí àwọn guys yẹn ti l'accident, àwọn trucks yẹn, wọ́n á ti kúrò ńbẹ̀ ńsìn, wọ́n á ti gbé kúrò ńbẹ̀. Kí ló dé tó yẹ pé ẹ máa ń dúró kí nǹkan bàjẹ́ nílùú yẹn kẹ́ tó ṣe àtúnṣe? The way tí wọ́n ṣe ń treat ajá àti cat nílùú yìí, Tá bá ní ká wò ó, better way tí àwọn ìjọba tán fi tí wọ́n tẹ́ ṣe ń treat ara yín nílùú yẹn. Mo sọ, mo nítorí pé ẹni tó ṣẹlẹ̀ sí òun ló jẹ́ káriwo yẹn pọ̀. Now president ti send, wọ́n ti open, wọ́n ti release kínní press release, gbogbo ẹ ti ṣe eléyìí, ti send gbogbo ẹ, wọ́n ti mélòó mélòó àwọn èèyàn tó ń kú ní ọ̀nà yẹn lójúmọ́. Governor mélòó la rí tó release, tó ṣe press release? Àwọn èèyàn ńláńlá wo la rí tó tàn wọ́n lọ? Bọ̀ nítorí pé ọ̀wọ̀ tó wà lára àwọn tó ṣẹlẹ̀ sí àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àti pé nítorí pé ẹ rí pé ìlú tí wọ́n ti ń bọ̀, ìlú tí wọ́n ti fi ẹ̀mí èèyàn ṣeré ni, ìlú tí ẹ̀mí èèyàn ti jọ wọ́n lójú ni. Tá a bá ní ká lọ wo bí truck yẹn sì ẹ ti gbé kúrò ńbẹ̀, whereas kì í dẹ́ ṣe pé àwọn èèyàn ò rí pé ó wà ńbẹ̀ yẹn, ibi tí truck yẹn wà yẹn pé dangerous. Ìjọ tí mo ti wà nílùú yìí, mi ò rí truck rí títì rí. Honestly, mi ò rí rí lọ́sàn-án gangan, mi ò rí rí, mi tiẹ̀ rí ibi tó park ẹ̀ sí rí, bóyá countryside, mi rí rí. Ẹ̀mí èèyàn ò jọ yín lójú. Kò sí ní gbogbo sectors nothing treat mẹ̀kúnnù bí ẹranko. Ẹ̀yin Nollywood, ẹ jẹ́ kí n lò yín as a case study. Ìjọ tẹ́ ti ń ṣe fíìmù yín, mi ò rí pé governor pé kẹ́ rí kẹ́ show ẹ̀, torí tó bá ṣẹlẹ̀, ẹ ti gbé sínú ẹ, wọ́n á ti fídíò ẹ̀. Governor kan ò lọ sí sínímà kó lọ wo fíìmù yín rí. Senator ò lọ sí sínímà kó lọ wo fíìmù yín rí. Commissioner mi ò rí rí kó lọ wo fíìmù yín rí ní sínímà. Mínísítà mi ò rí rí kó lọ wo fíìmù yín rí. Àwọn mẹ̀kúnnù náà lè máa tà fún. Ìjọba fi kíláàsì lẹ̀ láàrin mẹ̀kúnnù àti ọlọ́lá bí irú ìtarí yìí. Àìmọye àwọn èèyàn tó ti kú lọ́nà yẹn tá a gbọ́ nǹkan kan. Ọlọ́run tó máa ní káṣírí wọn tú, òun ló yẹ pé ẹni tó ṣẹlẹ̀ sí, kọ́lọ́run bá wa táwọn tó ti kú tá fẹ́ rere, kọ́lọ́run bá wa tu àwọn òbí wọn nínú. Wọ́n á ti lọ gbé gbogbo tírélà yẹn kúrò ń bẹ̀ ń sìn, torí pé Ọlọ́run ti jẹ́ kí ìdí wọn kó tú síta. Ẹ̀mí mẹ̀kúnnù ò jọ ìjọba lójú. Ìjọba fi mẹ̀, wọ́n á fi kíláàsì sáàrin mẹ̀kúnnù àti olówó. Ẹ̀yin other sectors náà, ẹ worú Nollywood, governor ò ní lọ sí sínímà, mẹ̀kúnnù náà lẹ máa wá. Ẹ bá wa wo fíìmù wa o, ó ti jáde lórí YouTube o, ó ti jáde kíní kan ní sínímà o, ẹ bá wa wò ó. Ìjọ tẹ tí ń ṣe premiere, the same ojú, the same category of people, the same set of people là ń rí ń bẹ̀. Àwọn tí wọ́n tó ń wá, tó ń jẹ́ kẹ́ ní oúnjẹ lórí table, tí ẹlòmíì á gbowó àjọ, ẹlòmíì á máa á lọ dóko láti rí owó láti lọ ra ticket yín. Kí ni nǹkan tẹ̀ ń give back fún wọn? Àárí ibi tẹ́ ti ń ṣe premiere rí kẹ́ ẹ̀ create a section níbẹ̀ wípé ibi báyìí o, àwọn less privilege ló ní bí báyìí, old people kìíní kan ló ní bí báyìí, àwọn kan tó ti win ní kìíní kan lọ́dọ̀ yìí ló ní bí báyìí, kọ́ tiẹ̀ tó bíi 30, àbí kẹ́ tiẹ̀ lọ sí àwọn public school pé a fẹ́ kẹ́ fún wa ní representative, kẹ́ kó wọn bíi 30, pé okay, gift la máa fún wọn, nǹkan báyìí kọ́ wá ṣeré. Ara yín náà ni ẹ máa mú aṣọ, ẹ máa da yẹyẹyẹ lára yín, ojú yín nìkan náà là ń rí. Ẹ ẹ̀ dẹ̀ lè dáṣẹ́ yín wò, ẹ ẹ̀ lè dá fíìmù yín wò. Mẹ̀kúnnù ló ń jẹ́ kẹ́ máa jẹun. Mẹ̀kúnnù yẹn náà lẹ máa create class, lẹ máa fi àlà sáàárín yín. Ara wọn mẹ̀kúnnù yẹn àkínrin láàárín yín, ara yín kankan náà lè ń rí láàárín yín nígbà tẹ́ bá fẹ́ ṣàjọyọ̀. Bọ̀ ìjọ́ tẹ́ bá release, ẹ máa dàbí, ọ̀pọ̀lọpọ̀ yín máa dàbí nǹkan tí mi ò fẹ́ describe láti wá bẹ mẹ̀kúnnù kó bá yín lọ. But kí lẹ̀ ń fún wọn? Abáwí tán, ẹ̀ lẹ́ ń ṣe lábẹ́lẹ̀, ẹ ṣe lójúkojú. Àwọn ọ̀rẹ́ Joshua tó kù yìí àti níbi tí wọ́n ti lọ ṣe charity fáwọn ọmọ kéékèèké nígbà tí wọ́n lọ sí Nàìjíríà níbì kan. Ẹ ṣe kárí àárí gbogbo premier tẹ̀ ń ṣe, ara yín ni lẹ́ ń ṣe láàárín ẹ̀. Kò sọmọ mẹ̀kúnnù kan, ẹ̀ dẹ̀ lè dá fíìmù yín wò.
Ẹ lè dáṣẹ́ yín wò, ara yín ni. Àwọn olórin náà, mélòó ni gbogbo ẹ̀yin olórin ńláńlá, èèyàn mélòó lẹ ti gbé dìde yàtọ̀ sí Ọlámídé tí gbogbo èèyàn ń pariwo, Ọlámídé ló ṣe eléyìí o, Ọlámídé ló fa ilé sókè o, Ọlámídé ló fa tọ̀hún sókè o, Ọlámídé, gbogbo, almost gbogbo wọn tó bá máa sọ̀rọ̀, wọ́n ti pass through Ọlámídé. Èèyàn mélòó ló pass through ẹ̀yin tó gòkè, tó dìde? Tàbá wí táwọn ní iṣẹ́ máa wá sọ fún ẹ, tó bá gbé wọn dìde, èyí tọ́lámídé ṣe, gbogbo wa la rí, everybody ló rí bó ṣe ń fàyàn sókè, everybody, àwọn èèyàn dẹ̀ ń sọ. Ẹ̀yin ẹ máa create class láàrin mẹ̀kúnnù, àwọn mẹ̀kúnnù tó máa ra orin yín, àwọn mẹ̀kúnnù tó máa wo fíìmù yín, àwọn mẹ̀kúnnù tó ń jẹ́ kẹ́ ẹ jẹun, tó máa download orin yín, tó máa lọ wo fíìmù yín lórí YouTube, lórí kíní. Ńgbà tẹ́ bá ní ẹ lọ ṣe meet and greet náà, security máa wà ń bẹ̀ ni hardly. Wọn ò ní lè jẹ́ kán súnmọ́ yín gan, wọn ò ní jẹ́ kán súnmọ́ yín ẹ, nítorí mẹ̀kúnnù náà lẹ ṣe fi security síbẹ̀ láti guard yín. Àwọn tó jẹ́ pé àwọn ló ń wọnú sínímà tán ló ń wo fíìmù yín, àwọn ló ń attend concert yín, àwọn náà lè máa barricade pé wọn ò gbúdọ̀ súnmọ́ yín. Ìjọba fi class sílẹ̀ láàrin olówó àti mẹ̀kúnnù. Ẹ̀yin tí meanwhile, ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo mẹ̀kúnnù náà, tẹ́ jẹ́ Nollywood, tẹ́ jẹ́ artist, ẹ máa fi class sílẹ̀. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ tax nsìn láti January. Mo lè bet, mo lè sọ fún yín for free pé àwọn mẹ̀kúnnù náà ló máa jìyà ẹ̀ jù. Ìlú yìí, tax tá à ń san, tabara wọn yáyà ní owó tax tó ń san náà fi ń tọ́jú wọn kínní kan. Kí ni ẹ fẹ́ gba tuntun funfun lọ́wọ́ àwọn èèyàn? Ẹ fẹ́ máa gba tax lọ́wọ́ wọn. Kí ni nǹkan tẹ́ ẹ ti promise wọn? Ètò wo lẹ ti fílẹ̀ fún wọn pé tó bá san tax, nǹkan báyìí ló máa máa rí? Ìlú ìbò òṣìṣẹ́, ìjọba lè máa fún ẹ lówó títí ó máa fi ṣiṣẹ́, wọn á sanwó ilé ẹ. Kí ni nǹkan tó ń benefit gan lára yín gan? Kí ni ẹ máa máa gba tax sí? Àwọn tẹ́ ẹ rí tó ń ṣe gọbọgọbọ yẹn, wọ́n lè má san kankan o. Àwọn mẹ̀kúnnù alátàràgó tó ń struggle náà, ẹni a lè mú lẹ̀dí mọ́. Nàìjíríà, mo ti rí pé mẹ̀kúnnù ṣayé wá ní diaspora, ní ìlú òyìnbó, mẹ̀kúnnù ò máa ṣayé wá. Kò máa sí yàtọ̀ láàrin mẹ̀kúnnù àtolówó. Nàìjíríà ni mẹ̀kúnnù ti ṣe ilé ayé wá. Ìjọba pàlà sáàrin mẹ̀kúnnù, ṣùgbọ́n wọ́n máa make mẹ̀kúnnù láti san tax. Àdẹ̀ ní rí nǹkan kan tó wọn àti mọ̀ nǹkan tó fẹ́ ṣe fún wọn. Nollywood máa pe mẹ̀kúnnù wá wo fíìmù. Tásìkò premiere bá dé, ara wọn náà jọ máa ṣàjọyọ̀, náà jọ máa jẹun. Àní ríbi kankan tó create lẹ̀ fún àwọn ọmọ aláìní kó wọlé, wọn bí wọn da kán lọ síbẹ̀. Àní rọmọ, àní rí ìyá aláta ń bẹ̀. Ìyá aláta dẹ̀ ń lọ wo fíìmù ní sinimá. Wọn ò ní create space, platform fún wọn pé ẹ wo kẹtì ẹ ṣe fídíò pé ẹ wo àwọn ọmọ yìí o, bíbá láti lọ kó wọn wá, kìnnìkan kìnnìkan wá bá wa ṣàjọyọ̀. Irọ́. Bẹ́ẹ̀ bá máa ṣe Christmas party náà, àwọn ará yín náà ló máa wà ń bẹ̀. Ṣe rí pé ẹ̀yin ẹ̀dẹ̀ ẹ ṣe, ẹ̀yin olówó yìí, ara mẹ̀kúnnù lẹ ti ń là, ẹ̀ ń lo ọpọlọ mẹ̀kúnnù là, ṣùgbọ́n ẹ̀ fún wọn ní accolade, ẹ̀ recognize ọpọlọ wọn lẹ fi ń là. Ẹ máa ṣe Christmas party, àwọn ọlọ́lá yín náà lẹ máa kó síbi, àwọn ará yín tẹjọ wà ní industry. Àní rí làgàtà àárín yín. Tí mo fi kúrò ní Nàìjíríà, SOS mo ti máa ń ṣe birthday, picture mi á wà ń bẹ̀, SOS Village. Àárín yín kẹ́ lọ ṣe nǹkan kan láàrin wọn. Ẹ̀yin tẹ́ bá ṣe, ẹ máa gbé síta, ẹ̀ ṣe ni àwítẹ́ máa lẹ́ ń sanwó school àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tẹ́ ń sanwó school, ṣáwọn ló máa wá bá yín wo fíìmù ní sinimá? Orí mẹ̀kúnnù lẹ́ ń lò, orí mẹ̀kúnnù lẹ́ fi ń là, ṣùgbọ́n ẹ̀ tí ẹ̀ recognize wọn, ẹ̀ fún wọn ní chance láti ẹ̀ ti jàǹfààní yín. Ẹ wá ń blame ìjọba. Gbogbo yín ni, ẹ̀yin olówó, gbogbo yín lẹ ń báyé mẹ̀kúnnù jẹ́ ní Nàìjíríà. Honestly, gbogbo yín lẹ ń create class, gbogbo yín lẹ ń jẹ́ kí àwọn mẹ̀kúnnù máa ronú, gbogbo yín lẹ ń jẹ́ kó ọmọ mẹ̀kúnnù máa ṣe yahoo, gbogbo yín lẹ ń jẹ́ kí ọmọ mẹ̀kúnnù máa lọ báyé jẹ́, kó máa mu nígbà tí mi ò bá lọ, á lọ mu Colorado. Ẹ̀yin ni, gbogbo yín ni, àtijọba o, àtẹ̀yin Nollywood o, àtẹ̀yin artist, yàtọ̀ sáwọn táwọn èèyàn dárúkọ pé wọ́n fa àwọn èèyàn sókè. Mélòó lọ́pọ̀lọpọ̀ yín ti fà sókè tó lè sọ pé èmi ni mo fẹ́ ní sókè? Ẹ lè ní ẹ ní wá sọ fún mi bọ̀. Wọ́n ní tó bá sọ pé kéèyàn rí ẹ, kọ́lọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ. So ẹ má blame ìjọba. Wọ́n á ti gbé truck yẹn kúrò ń bẹ̀ ń sìn, wọ́n á ti gbé kúrò ń bẹ̀. Kì í dẹ́ ṣe pé wọn ò mọ̀ pé dangerous níbi tó wà tẹ́lẹ̀.
Ìlú yìí, ah, treatment tó ń fún ajá, mò ń sọ fún yín, ajá ní ajá àti cat, ó better treatment tí ẹ̀yin ara yín tẹ̀ ń fúnra yín ní Nàìjíríà lọ. Gbogbo across the sectors ni, kì í ṣe bí ìjọba nìkan. Ẹ̀yin gangan tẹ̀ ń lu orí mẹ̀kúnnù tí mẹ̀kúnnù ń gbé yín dìde, ẹ̀yin náà ni mẹ̀kúnnù, ìkà nìyín.